Tó ń gbọ́ mi, Ọlọ́run rán mi sí yín ní àárọ̀ yìí nínú àdúrà ní aago 9 sí 12 tí àwa máa ń gbà. Olúwa wí pé gbogbo ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní àkókò yìí, ó wí pé òun fẹ́ fi ògo òun hàn, òun dẹ̀ fẹ́ fi àjùlọ òun hàn ni. Ó dẹ̀ ti sọ fún wa láti ọdún tó kọjá wípé ọdún yìí ọdún ayọ̀ ni, ṣùgbọ́n àwọn àìsàn kan ó máa jáde nínú rẹ̀. Ọlọ́run ti fún wa láwọn ìgbésẹ̀ kan tá a ti gbé ní December tí ìyẹn ti kọjá, ṣùgbọ́n bí àìsàn yẹn ti ń bẹ̀rẹ̀ báyìí, Ọlọ́run ti fún wa ní solution. Gbogbo ẹni tó ń gbọ́ mi, gbogbo ẹni tí ò tí ì gbọ́ mi rí àtẹni tó ti gbọ́ mi rí, Olúwa wípé ní àárọ̀ kùtù, omi tí gbogbo ilé wa máa fi wẹ̀, kí a máa ka sáàmù 3 sí ní ojoojúmọ́. Tá a bá ti ń pọn omi ìwẹ̀ wa láàárọ̀, omi tí gbogbo ilé fẹ́ fi wẹ̀, ẹ ka sáàmù 3 yìí, ẹ kà sí inú rẹ̀. Psalm 91, Psalm 27 àti Psalm 29, òun ni a máa máa kà sí inú rẹ̀. Ẹnikẹ́ni tó bá gbọ́ ọ̀rọ̀ yìí, tó bá ṣe pẹ̀lú ìgbàgbọ́, ẹ rí i pé kò sí àìsàn tí ó máa mú. Psalm 91 line 1, ó ní ẹni tí ó jókòó ní ibi ìkọ̀kọ̀ ọ̀gá ògo ni yóò máa gbé abẹ́ òjìji Olódùmarè. Ìyẹn ni wípé eléyìí lè má ṣiṣẹ́ fún àwọn tí ò ní Jésù. Ẹni tó bá sátọ̀ Jésù wá, òun nìkan ló máa ṣiṣẹ́ fún. Ibo ni ibi ìkọ̀kọ̀ ọ̀gá ògo? Òun ni inú Jésù. Ibo ni abẹ́ òjìji rẹ̀? Ìyẹn ni abẹ́ ìyẹ́ apá rẹ̀. Ó di méjì. Ibi ìkọ̀kọ̀ inú, ó jẹ́ inú Jésù. Abẹ́ òjìji rẹ̀, ó jẹ́ ìyẹ́ apá rẹ̀. Tá bá wo line 2, ó ní èmi èwì fún Ọlọ́run pé ìwọ lè ààbò àti odi mi. That means a tún ṣe fence, a fi yí wa ká. So tá bá wà nínú fence Ọlọ́run, níbi tí oòrùn ayé, oòrùn ọ̀sán àtòṣùpá òru ò ti ní pa wá, tá bá tún wà ní inú rẹ̀, níbi tí ojúkójú ò ti lè rí wa, káìsàn káìsàn ò lè wọ̀, oore ọ̀fẹ́ ńlá la ní. Nítorí náà mo ń lo àkókò yìí láti pe gbogbo wa wá sí ọ̀dọ̀ Ọlọ́run, ká gbọ́ ohun tí Ọlọ́run wí. Ẹ jẹ́ ká lo sáàmù 3 yìí lójoojúmọ́. Tá bá ti pọn omi ìwẹ̀ tí gbogbo ilé wa fẹ́ lò, ẹ jẹ́ ká ka sáàmù 3 yìí sí, Psalm 91, Psalm 27 àti Psalm 29. Ẹ ó sì mọ̀ pé èmi ni Olúwa. Mo lo àkókò yìí láti gbàdúrà fún ìwọ tó ń gbọ́ mi, àìsàn kì yóò wọnú ilé rẹ. Ohun tó ń pè ní coronavirus, lórúkọ Jésù kò ní mú ọ, kò ní mú ọmọ rẹ. Mo gbàdúrà, ó ti lójú wa la ó máa fi rí, etí la ó máa fi gbọ́, bó dẹ̀ ṣe máa rí nìyẹn. Ìlérí Ọlọ́run á ṣẹ mọ́ wa lára. Mo lu aago yìí láàárọ̀ yìí wípé lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, aago ìbànújẹ́ kò ní dún nínú ilé rẹ, aago ayọ̀ ni ó máa dún nínú ilé rẹ. Ọlọ́run CAC Olúwa ní fi ṣe ní aṣérò, lórúkọ Jésù Kristi, ó yá bá mi wo àwọn ènìyàn sàn, àìsàn ò ní mú yín o, ní orúkọ Jésù Olúwa wa, àmín.